A one, a two, a three.
Egunjọbí Ìṣọ̀lá o, iyì tọ́ba Olúwa fún ẹ kò ní parẹ́ láyé, ẹ ṣàmì kí n gbọ́.
Ẹnìkan ìbá yín ní nínú mi, ẹ má bàa dùn.
Akọrin kan ayé gbọ́ ọ̀run mọ̀, ó blòsì káàkiri.
Báfẹ́fẹ́ báfẹ́ ewé òkò wa mújó palongo lórí wa.
Àdùnní olórin, ah, good to see you.
Ṣé aláwa tẹ̀ ń wọ àyín? Àwọn ni wọ́n ń pè ní Àdùnní and Band.
Tá a bá fẹ́ra wa, nǹkan tún lè dájú báyìí lọ.
Ta ni?
Tó o bá fi Àdùnní sílẹ̀, gbàdúgbàdú á gbogbo àgbàdo lọ́wọ́ ẹ̀.
O ní sóríire. Ìyàwó ẹni ta ni àbó lórí burúkú ni ẹni.
Wàá rí náà kànga.
Fún mi lóyún, fún mi lóyún, jẹ́ kí mi náà bímọ kí n lè tọ́jú àwọn ọmọ wa. Ó refuse, ṣé bóun ló ti délẹ̀?
Àtẹ̀fúnṣẹ́ bàtà. Ẹ save credit ń jàre. Kí ni kókó báyìí sí gangan?
Kò sí kókó.
Ó dáa, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ dídùn ẹnu mi.
Bàbá ilẹ̀ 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 ilẹ̀.
Ó bá náà mọ tí mo wá kiri.
Kí ló ń wá kiri?
Bí n bá wá dùn ní lọ, káyé mi ó má dùn ní.
Bí n bá wá dùn lọ kí n ṣòfò.
Ayé lé o.
Ọ̀run gan le.
Mo ti rí o. Ń bọ̀.
Hip hop náà ń kọ kiri ń sìn.
Hip hop báwo?
Sọmọdọ̀bọ.
Tèmi padà bá mi.
Bàbá tí yóò ní báyìí. Ẹ má bàrà jẹ́ mi bí ẹ jáde lé
Nǹkan ṣe mí.
What is your name?
Ṣe bórin ní ìfìdá wọn lọ?
What do you do for a living?
I'm a chic.
Ó yá ẹgbẹ́ra ẹgbẹ́ bọ́dì mọ́ palongo lórin wa. Ó yá ẹgbẹ́ra ẹgbẹ́ bọ́dì mọ́ palongo lórin wa. Inside life, ìyẹn nínú ayé, palongo lórin wa.
Coming soon on Yoruba
Wood.